Tó ti ń ṣẹlẹ̀ látàrí àwọn bàbá bàbá wa bí Àyìnlá Ọmọwúrà, Ṣẹ̀fíù Àlàó, wọ́n fẹ́ ṣe ọjọ́ ìbí, bá ní kí anybody kó máa wọ studio. Ẹ máa ń ṣe fún Pàṣọ ní gọ́ọ̀sì yẹn. Ìjẹ́ record tá a ṣe dà ọwọ́ wọn ló wà. Báyìí fẹ́ kí ọjọ́ ọ̀la wa ṣe rí gbogbo onífújì ní Abẹ́òkúta. Kú Ìyábọ̀ ló mú àwọn olórin kan fi ń jẹun Ẹ̀gbádé ni. Tí Ìyábọ̀ ò bá kú ni, bóyá wọ́n máa jà, bóyá wọ́n máa jẹ àgbo ẹ̀gbẹ̀gbẹ́ ṣá, tọ́nà fi ń wúlé.
Alangere o, angere.
Ẹ Ṣákì ò lè sọ fún mi pé òun ṣáájú mi bẹ̀rẹ̀ orin lábẹ́òkúta yìí láyé ikọ́. Àwọn tó mọ̀ mí dáadáa, tó mọ̀ mí dáadáa, tó mọ̀ mí bí ẹni mowó dáadáa, wọ́n lè sọ, wọ́n dẹ̀ lè confirm. Ṣákì ò lè sọ fún mi pé òun ṣáájú mi bẹ̀rẹ̀ orin, pé kéèyàn di máìkì mọ́ inú Abẹ́òkúta táwa ẹ̀ mi sọ ń lu bomi o, kò lè sọ bẹ́ẹ̀ fún mi. Kalisto, ah, Kalisto sí náà mi nínú orí orin. Aṣími ò bá mi nínú orin inú Ẹ̀gbá ni. Mo bá Gbénga ní industry tó ló ti ń kọrin.
Àwọn olórin wo ló wà ń bẹ̀?
Ah, dábàá ní parọ́, àwọn olórin tí mo mọ̀, tí mo lajú mọ̀ pé tí mo gbọ́njú bá, mo bá Mọ̀rúfú Ẹbí, Mr. Fọ̀tálẹ̀ Fọlọ́run. Mo dẹ̀ bá Àdó Karaṣì, wọ́n ti kú ṣe díẹ̀ kí mi tó dé ńgbà yẹn. Gbénga senior mi. Lẹ́yìn àwọn mọ́ra tí mo dárúkọ yẹn, Gbénga Òkèjéun. Kò dẹ̀ tí ì sí ọmọ kankan tó lè mi sọ̀rọ̀ àwọn apèké Sulaimon, mo gbà fún ẹ̀gbọ́n wa ni. Lẹ́yìn àwọn yẹn, Ọlọ́run ló dẹ̀ tó ti. Mo ti ṣe kó mọ bí 25 years ago now. Láwọn ọmọ tí mo ṣe kó mọ ẹ.
Ó ti tó 25 years tẹ́tí ń kọrin nìyẹn.
Ah, tí ìbá lè parọ́, ó ti tó bẹ́ẹ̀, á ti jù bẹ́ẹ̀ lọ. Èmi ò mọ pátá àtọpẹ́. Ẹni tó iṣẹ́ tún yé mi ṣìkejì, ó ti kú, kò sí láyé mọ́, òun làǹtí wa Ìyábọ̀ Ọ̀sánlé.
Ó san ah.
Alákẹ́ Ẹ̀ka Ètè. Mo ti ń kọrin tipẹ́. Kọ mi ìgbérin lẹ́yìn onífújì kankan rí. Mi wà pẹ̀lú eléré, mo kọ dédé lanu, mo dẹ̀ kọrin. Orin tí mo gba rẹ̀ kọjá, Igwe Rẹ̀mí Àlùkò, ọ̀gá mi ni, Bàbá Bọ́sẹ̀. Mo gba ara wọn kọjá pé à, tí mo mọ̀, tí mo mú lọ́gàá pé à, gbogbo ohun tó bá ń kọ, gbogbo nǹkan tó wà ní gbogbo nǹkan tí wọ́n ṣe ní ọ̀sẹ́jì wọn, tí n bá wà níbẹ̀, ó máa ń dàbí pé wọ́n ń bomi tútù sí mi lára ni. Òun nìkan ṣo lónífújì tí mo nífẹ̀ẹ́ sí jù láyé mi, tí mo like, tẹ́ pé gbogbo pátá ẹ̀ ló yé mi yékéyéké. Ọ̀gá wa ní Pàṣọ, bàbá wa dẹ̀ tún ni wọ́n. Gbogbo nǹkan tó ń kọ ló ń bá mi lára mu. Àmọ́ ẹ mọ̀ pé ṣọ́ọ̀ṣì ó yàtọ̀. Nǹkan tí mo tẹ̀lé ni mo focus. Èmi sí Ṣá International, àmì sí Ṣá International o, orin tèmi ló ń gbọ́, ìlú tèmi ló ń jó, amúlẹ̀ fújì àgbáyé mo dé, mo ti gbére dé. Katsina ti torórin tèmi bá kọ, àwọn ọlọ́gbọ́n ló lè yé, ìlú tèmi bá lu, àwọn ọ̀mọ̀ràn ló lè mọ̀. Kíké olóbùrò kò jọ tẹ̀kẹ́yẹ nígbó, àwòkọ́lé lédè orin àròyé níṣẹ́ ìbáka títí wa. Olúwa gbé mi pamọ́ nítorí àrògò àrògò síwájú ògo, kọ́ má bàa pa mí, kọ́ má bàa tèmi jẹ́, kí dẹ̀ lè rojú ráyè ṣeun dáadáa. Panama kágbé bá mi gbórin wá, kálukó bá mi gbórin bọ̀, ibi lékelèké tí ń fọṣọ mi ò máa rẹ̀ dá tó mọ̀ bẹ́ẹ̀ o. Àtọ̀tẹ̀kùnmẹ́kùn àtọ̀rẹ́kùnmẹ́kùn òkèrè lọ tí ń wò wọ́n nífẹ̀ẹ́ dúró dẹkùn títí wá.
Tẹ́ ẹ dé gbàdúgbò lẹ dé sí tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ fújì gangan?
Ìgbà tí mo máa dé láti Èkó yẹn, mo dé sí àdúgbò wa gangan, Òkèbòdè. Ṣẹ̀fíù Àlàó, wọ́n fẹ́ ṣe ọjọ́ ìbí. Bí a wá rí mákẹ́tà kan tó gbówó lẹ̀ ní, bí a rí promoter kan tó gbówó lẹ̀ ní, wọ́n bá ní kí anybody kó máa wọ studio, bọ́yẹ máa ń ṣe fún Pàṣọ ní Lagos yẹn. Ó kú orí, ó kú àwọn èèyàn ti ṣeré rẹpẹtẹ, àwọn adáadénú, àpèké, gbogbo wọn wọ́n ti ṣeré. Ó kú orí 19 sí 20 lèmi àti Kalisto débẹ̀ lọ́jọ́ yẹn lọ́hùn lọ́dọ̀ Táyé Mẹ́ṣíóyè. Kalisto ṣe 19, mo ṣe 20. Àṣìṣe gidi fún bàbá wa. Àmọ́ lẹ́yìn ọ̀rọ̀ yẹn ni bóyá corona, bóyá nǹkan kan ló wọlé, ìjẹ́ record tá a ṣe dà àrígbọ́ǹta dèní. Wọ́n dẹ̀ master ẹ̀. Tí irú nǹkan bẹ́ẹ̀ bá jáde, àwọn èèyàn á wò pé ta lélẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, ta lélẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, wọ́n á listen sí ẹnì kankan wa, àmọ́ kò bọ́ta àrígbọ́.
So báwo lẹ ṣe kó ẹgbẹ́ yín jọ?
Òkèbòdè ni mo ti kó àwọn band jọ, tí mo dẹ̀ yẹ kó wọn jọ, kò bẹ̀rẹ̀ lórí pé.
Àṣà ń lu pápángolo mọ́ra wọn tó fi di pé àfihàn ká eléyìí o, sákárà leléyìí máa máa lu, eléyìí o, ìgbè ló máa máa gbé o. Tí bá tẹ sọ gbogbo nǹkan ẹyọ kan ṣo, mo mọ̀ pé tí bá ṣe nǹkan tí máa ń wò pé ah, mo lọ play ní ọdún kan ní Agbẹ́gilére ní Ìtòkò. Bá dẹ̀ ṣe débẹ̀, àwọn oníṣẹ̀lẹ̀ kan la fẹ́ play fún bẹ́ẹ̀. Báyìí wá ń ṣiṣẹ́ lọ, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi tó bí mi lé, òun ló ń lu sákárà fún mi. Táyé wá ń play lọ, sákárà ẹ̀kọ́ ọ̀ya ni. Wọ́n wò pé kóun lọ ra ìlù ní Odò Ọ̀yọ́ nígbà yẹn. Ó dẹ̀ gbé machine, ó sáré lọ ra ìlù. À ń play lọ lọ́wọ́ lọ́wọ́ stop wa pé wàhálà ti ṣẹlẹ̀. Lọ ní ẹni tó lọ ra sákárà tó lù lọ́wọ́ yẹn, ẹ̀gbọ́n mi yẹn tó bí mi lé, ọmọ ìyá ọmọ bàbá, pé ó ti ní accident, pé ó fi machine gbá ọmọ kékeré kan. Àwọn òbí ọmọ yẹn bí àbí ẹ̀kọ́ 150 kan ló gbélé lórí. Ó ṣáà ti tàkú 50 naira kó tó di pé wọ́n fi machine gbá. Gbogbo owó tá a pa ní agbo ńjọ́ yẹn pátápátá, ká tó kúrò lágbo, gbogbo owó tá a pa lágbo ńjọ́ yẹn, lọ́ kó ránṣẹ́ sí ibẹ̀ tó ọ̀nà tí mú lọ sí station. Bá dẹ̀ ṣe kúrò ńbẹ̀, tá a tún lọ sí station pé ká lọ gbà. Àwọn sọ pé àwọn ò produce ẹni yìí fún wa, àmọ́ ká kọ́kọ́ lọ sí FMC, ká lọ wo àrà tí ẹni yìí dá níbẹ̀. Ìgbà tá a dẹ̀ máa dé FMC, àwọn doctor yẹn ṣáà wọ́n bẹ̀rẹ̀ sí pé ọmọ tí wọ́n fi ọ̀kadà gbá yẹn pé kò lè sùn ní FMC ìjọ yẹn, apá àfi kó dé UCH ní òru ìjọ yẹn o. Èlò lápá lágbo, èlò lọ́ fi pè wá lélẹ́rẹ́. Owó tí mo ná gbà yẹn kì í ṣe bí 500,000. Ìyẹn ní àwọn nǹkan tí mo face.
Báwo lẹ ṣe wá yà sí ìdí iṣẹ́ fújì?
Nǹkan tó ṣẹlẹ̀ ní ìdí iṣẹ́ fújì ni pé ẹ̀bùn, mo ní talent láti kékeré mi. Nígbà tí mo ti fi iṣẹ́ falẹ̀ yẹn, tá tún lọ ṣe gbòòrò, ṣe gbogbo ẹ̀ níwọ̀nba díẹ̀. Kúrò ní Abẹ́òkúta tí mo lọ sí Èkó, a ní pé mo lọ ságbo eléré káàkiri. Àwọn eléré tí mò ń lọ sí agbo wọn nígbà yẹn, tí mò ń lọ sí bí i jump wọn, bí Rẹ̀mí Àlùkò àti ẹ̀gbọ́n mi kan wà. Torí tó bá jẹ́ ọjọ́ kan lèèyàn fi jù yàn lọ, ó ti jù yàn lọ nìyẹn. Akeem Ataogun náà pé a máa ń lọ wò ní ọ̀dọ̀ méje méje Ṣádìá ní Mushin nígbà yẹn. Àti àwọn Blackie Sumela Blackie. Àwọn yẹn máa ń play lójú ẹlẹ́gba ní Kẹnẹrí. Àríkẹ́ Musili.
Gbogbo ìgbà yẹn lẹ ti bẹ̀rẹ̀ fújì ni?
Mo ti ń kọrin nígbà tí mo lọ wòran Àríkẹ́ yẹn. Èkó ni mo ti gbé orin wá sí Abẹ́òkúta tí mo bẹ̀rẹ̀ sí ní kọ fáwọn títí wa. Ìgbà tí mo ti ń kọrin ẹ̀, mi ò ṣe mọ́. Nǹkan tí ẹ̀bùn t'Ọlọ́run fún mi ni mi ò fẹ́ waste ni mo fi tẹ̀lé fújì yẹn direct. Tí mo wà l'Ékòó yẹn, mi ò kó band jọ rárá rárá. Mo ṣàkọ̀tẹ̀ mọ̀ pé mò ń kọrin. Mi ò tí ní ìgbà tí mo wá stay sí Abẹ́òkúta ni mo ká àwọn ẹgbẹ́ mi jọ. Àtẹ̀gbá àtèkó. Kò síbi tí ò sí ọrọ̀ ajé, bí èèyàn bá ṣe mú iṣẹ́ ẹ̀ ló ṣe máa bá. Ká máa parọ́ tanra wa jẹ. Ojú ọjà l'Èkó. Bí bá dáni sí, òun náà là ń gbé. Àwọn Rashidi, mo ti ń kọrin. Àmọ́ nígbà tí mo máa gbọ́, Rashidi ṣáájú mi jáde record tó fi ka àwọn kọ̀ǹténà Múrí Kókó nǹkan àti Kónkóló, ọmọ bàbá wa Ògúngbè. Mo ti ń kọrin, mo kọ, àmọ́ wọ́n ṣáájú mi jáde record.
Ká mọ bí ìrìnàjò yẹn ṣe bẹ̀rẹ̀ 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 títí dòní.
Ìgbà tí mo kó àwọn band yẹn jọ, a bẹ̀rẹ̀ sí ní ṣeré, sí ní ṣeré, à ń ṣe jump káàkiri inú àdúgbò. Àwọn èèyàn dá wa mọ̀ lọ́tùn lósì pé à, Fatai Panama, Fatai Panama, wọ́n ń pè wá torí pattern Rẹ̀mí Àlùkò ni mò ń lò. A ti gba ara àwọn eléré káàkiri kọjá kó tó di pé mo wá dúró lórí Rẹ̀mí yẹn pé mo kàn like pattern tí ẹ̀gbọ́n yẹn ń lò ni mo fi dúró lórí Rẹ̀mí yẹn. Rẹ̀mí yẹn dẹ̀ lọ́ fi mọ̀ mí káàkiri Abẹ́òkúta àti Èkó.
Rẹ̀mí Àlùkò kan fún mi kẹ́ lóhùn ẹ̀.
Torí mo ní gbé Rẹ̀mí o, Àyìndé o, ẹbí sàkọ́nà ẹ̀ lọ ti ń jó Rẹ̀mí o. Bàrẹ́ ni tó sọ pé òun ò ní jó Rẹ̀mí o, ẹ sọ fún pé there is only two option. Torí mo ní one my food is another my poison. That's it, bó ṣe jẹ́ nìyẹn. Àwọn tí mo mọ̀ tajọ́ ń kọ Rẹ̀mí nígbà yẹn, mo rí Wọlé Áńgẹ́lì, Angel Bàbọ́pẹ́, ọ̀rẹ́ mi ni, òun náà ń kọ Rẹ̀mí, àmọ́ Ṣàngó lòun bèsì sí nínú Ẹ̀gbá. Wọn tajọ́ ń kọ Rẹ̀mí. Ọ̀rẹ́ mi kan wà tipẹ́tipẹ́, kò fi bẹ́ẹ̀ kọrin mọ́ báyìí nísìnyí.
Tóun náà ń lo Rẹ̀mí yẹn gan, àmọ́ iṣẹ́ tèmi ń gbé yẹn, ó kọ̀ yàtọ̀ sí tọ̀dọ̀ títí ẹni, torí èmi fèsì ẹ̀tàn direct ni. Wọ́n pè ní Azeez Ọ̀ṣánkélé. Ó máa ń tẹ̀lé Jankara Mopo, Jankara Money nísìn. Gbogbo time yẹn náà, èmi náà máa ń lọ play. Ìgbà tí Jankara ṣí hotel, tó ní hotel kan ní junction Ìjẹ̀màgbàdùn yẹn, èmi leléré tí máa ń play fún wọn ní gbogbo ìgbà yẹn, tí máa ń play fún wọn ní every Sunday. Azeez Ọ̀ṣánkélé yẹn, mo rí pé ó ń lo Rẹ̀mí, tó jẹ́ bí ọ̀rẹ́ nìyẹn jẹ́ sí mi. Mo tún wá tún rí ọ̀rẹ́ mi kan náà, àmọ́ ìyẹn tó bá lo Rẹ̀mí lọ díẹ̀, á lo Tọ́pẹ́ díẹ̀. Small Iko yẹn, mi ì dẹ̀ tún rẹ́nì kankan tó ń lo Rẹ̀mí sẹ́nì kankan.
Ṣẹ́yìn àti Rẹ̀mí Àlùkò ti pàdé rí?
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ mí dáadáa, ti pàdé rí. Wọ́n mọ̀ mí.
Ìgbà lẹ ṣe record àkọ́kọ́?
Mo ṣe record àkọ́kọ́, wọ́n sọ pé bí 7 years ago ṣá.
Kí lẹ pe title ẹ̀?
Stop Nonsense.
Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú Stop Nonsense.
Panama ló gbòde, olórí àsìkò, Ọlọ́run ló fèyí rán wá, ọbọlọ́run ló fi fújì rán wá. Àdìsá ti dé, Àdìsá ti dé, Àràbá ti dé, Àdìsá ti dé. Ìran erin ló ní igbó rere, ìran ẹfọ̀n ló nà dán, ọkìn lọ́lọ́jà àwọn ẹyẹ, òjò tí ń pagùn bọ̀ ọjọ́ ti pẹ́, ìgbà yìí lọ́lọ́run ṣe é tèmi o. Ẹni bá lè jó, ẹ jẹ́ ká jọjó, tí wọ́n bá lè jó, kó jẹ́ ká jọjó. Mummy and daddy, ijó ti yá. Brother, sister, ẹ jẹ́ ká jọjó. Bọ́mọdé ròyìn àṣàkàrànù bákọ̀ bárábò wàsùn gbalaja. Àdìsá Fàtáì ló ń bọ̀, ọmọ ogun jẹ́ lílì ló lórin ọpọlọ. Kejì yẹn, Àmúlẹ̀ ti dé, òun là ń pè kejì. Panama ijó lóró ilé wa, orin lóró ilé wa o. Mo dágbádá, mo dá bùbá o, nítorí ijó mo foyín sẹ́nu kò tú àkòrò, ẹ ò rí pé ó dọ́gba, orin lóró ilé wa o. Àmúlẹ̀ tẹ́rí bá ti jí, àfi ìbà fólúgbó, bẹ́fọ̀n bá ti jí, àfi ìbà fólú ọ̀dàn, bẹ́ṣin bá ti jí, ají tòun tèrè ní sísá òèrè, àmọ́ bẹ́kùn bá ti jí o, àjí pẹ̀lú ìjà ìjà rẹpẹtẹ o. Dán bàbá eléré ńlá, ọmọ èèyàn ni mo jẹ́, ìbàlọ́ Ọlọ́run ọba lónìí. Mo wọlé àgọ́dọ̀ lè ní o, mo fẹ́ lọ gbórin wá. Ọmọ òde tí mo bá lọ màdé o, mo fẹ́ lọ gbórin wá. Ikọ́ òní kejì ó lẹ́sẹ̀ láéláé, mo fẹ́ lọ gbórin wá. Ọmọ ayúláyò bọ̀ ni máa lọ, mo fẹ́ lọ gbórin wá. Tá ò bá kú, a sì máa forin dárayá. Panama àfọ̀n àgbò kó tó wọ láyé. Ikú ò ní pẹ́ ta tiwa lójú ran, ikú kì í pẹ́ ta ò lójú ran. Eré tèmi pẹ̀lú àwọn olólùfẹ́ wa, àṣedọ̀jọ́ alẹ́. Eré tèmi pẹ̀lú àwọn fans mi ò, àṣedọ̀jọ́ ògbó. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ ṣe wá fọ́ lójú, ọmọ kò máa ní mọ̀ gbà tí ó máa ṣàgolo. Ó yá, ẹ jẹ́ ká ròrí wo ọmọ Nàìjíríà pátá, ẹ jẹ́ ká ròrí wo gbogbo politician pátá. Ìjà ọ̀dọ́là orúkọ ló máa ń bàjẹ́, tí wàhálà bá dé, apá yìí ò lè ká. Ó yá, ṣubú ṣubú smọ́lá, má jẹ́ robo smọ́lá, ìròbó lẹ́yìn ọ̀la lẹ́yìn màmá Adémọ́lá, abẹ́rẹ́ mẹ́ta wọ́n di o, ẹ̀dìyẹ funfun ṣáàjẹ́. Panama mo ké ní mo kéjì bọ̀m̀bọ̀rúkútú ẹ̀wà lájẹsùn pọ̀mọ́yọ̀ kété ó yá lálámì lolo àfẹ́tí ó àfẹ́tí ó gbèsè lórúkọ méjì kò sanwó mi fún mi. Ó yá, bọ́ bá sọjọ́ bẹ́ẹ̀ mi ò, èmi kò ní gbà Panama. Bí Tinubu bẹ́ẹ̀ mi ò, ọmọ má gbowó mi o. Ó yá, mo ní ìjà ògbìlẹ̀ déwọlé àmúlẹ̀, wọ́n ti ní kò dáa, báwí fọ́mọ ẹni àgbọ́, bá sọ̀rọ̀ fọ́mọ ẹni àgbà o. Tó bá ló gbọ́ tó sọ pé wàá jà o, tó bá lọ fọgbọ́n wẹ́wẹ́ tó fi yí ẹ mọ́lẹ̀, tọmọ̀ràn wá ẹ níjà farabalẹ̀ ìjà, kó má lọ dìwà tẹ̀sọ́gbẹ́ ẹni tó padà wá, ẹni tó padà wá já. Ìdí tí fújì ò ṣe lọ sókè ní Abẹ́òkúta kò ju wípé báwọn tèkó ṣe ń ṣe kọ́ la ṣe ń ṣe ní Abẹ́òkúta. Èkó ready láti kódà gan kẹ́ni ẹ má ṣe promoter, kó má jẹ́ marketer gan, kó jẹ́ ordinary person, bó jẹ́ Èkó máa ń sáré assist èèyàn, Èkó máa ń nawọ́ sólórin. Abẹ́òkúta ò mọ bó ṣe ń nawọ́ sí olórin. Ẹni tá bá jọ wà, ẹni tá tí wọn àti olórin gan tó bá jọ wà, Tí wọ́n tó kàn sáré ṣe oore díẹ̀ fún nínú àwọn tó hàn ní ṣe rárá náà lọ tí wọ́n máa lọ ìyẹn nìyẹn lè kọ́nà pọ̀gbẹ́ ni kí ló ń ṣe irú nǹkan báyẹn fún àwọn nǹkan tèmi rò ní, àti pé nǹkan tó ti ń ṣẹlẹ̀ látàrí àwọn bàbá bàbá wa, òun náà ló ṣe happen bí Àyìnlá Ọmọwúrà kó tó dórí ibi tó dé dúró nísinsìnyí. Àyìnlá ti lọ, àwa gbogbo wa pátápátá, gbogbo onífújì ní Abẹ́òkúta, àwa lọ́rùn bàbá wa Adékúnlé Kàndóso Ṣẹ̀fíù Àlàó, ọrùn bàbá wa la wà. Tó bá yẹ fẹ́ kí ọjọ́ ọ̀la wa ṣe rí, ọwọ́ wọn ló wà àtọlọ́run. Pátá rẹ̀ mí ni mò ń kọ lóòótọ́, àmọ́ ìkan ti ṣáájú kan, torí Rẹ̀mí Àlùkò gangan tèmi gan lo pátá ẹ̀ gangan, ó bá wọn bàbá ní industry ni. Ibi tó ní kákù díẹ̀ dì mú ọ̀tọ̀ọ̀tọ̀, bàbá wa ló di Abẹ́òkúta. Ó ní Olúbáṣírí bá ń bàṣírí wọn o, Kasinati Olúbáṣírí á bá ń bàṣírí ẹ, àmọ́ tolúbáṣírí bá ti bàṣírí ẹ̀yìn, mo ló ti ṣọ́ọ̀jú pé igan máa bó tèmi ẹ ò sínú olówó tí máa rí ti dẹ̀ máa mọ́jú mò ń jẹ níbẹ̀ mọ́ blessing fún yín, á dẹ̀ máa dára fẹ́yìn ibi àṣà bàbá ń dágbé. Màmá ló ní ìbàdí ẹ tó rọ́ bí ẹ̀kọ́, tó rọ́ bí ẹ̀kọ́, tó sọ pé ìjó ló lè fi jó, tó bá ṣe pé ìjó ló lè fi jó, ó yá ká lọ ságbo Àlàkẹ́ wà lóríṣiríṣi ìbàdí o, tẹjọ máa sọ di rẹpẹtẹ. Orin ni wọ́n, ọ̀nà wọn jì sí mi, mo ṣe ń gbọ́ orin wọn tì náà.
Ah, ó sánlé.
Ikú ló bọlá jẹ́, torí àǹfààní kan, ikú Ìyábọ̀ ló mú àwọn olórin kan, mi ní dárúkọ wọn, tó fi ń jẹun ẹ̀gbádé ni. Tí Ìyábọ̀ bá kú ni, bóyá wọ́n máa jà, bóyá wọ́n máa jẹ àgbo ẹ̀gbẹ̀gbẹ́ ṣá. Ikú Ìyábọ̀ ló fún wọn ní chance. Ọmọ Abẹ́òkúta ni Ìyábọ̀, Èkó ni Ìyábọ̀ ti ń kọrin.
Ẹ kí ló wá dé tẹ́ fi ní kú Ìyábọ̀ ló jẹ́ káwọn olórin kan máa wúgà?
Ẹ torí gbogbo ìgbà yẹn so gan tó fi jẹ́ ọ̀gá tiwa gan, Rẹ̀mí Àlùkò, ọ̀hún fi taratara wá ṣeré ẹ̀gbàǹgbà yẹn. Ìyábọ̀ ló ní eré Abẹ́òkúta, ẹni carnival, ẹni gbogbo iṣẹ́, Ìyábọ̀ ni ó sánlé ni. Ọjọ́ iwájú fújì ó ti ń da, ó dẹ̀ tún ṣe máa da. Àwa yìí ní dáa mọ́, Ọlọ́run ní gbé bá iṣẹ́ fújì, kò ní gbé bá gbogbo wa ní agbára Ọlọ́run. Òkè òkè, gbogbo ẹni tó bá ti ń kọrin, tó ń lanu báyìí, tó ń kọrin, iṣẹ́ là ń ṣe, torí òjíṣẹ́ Ọlọ́run kan ni àwa náà. Ọlọ́run rán wa ń ṣẹ́ ni.
Tẹ́ ń dárúkọ àwọn tó ń kọ Rẹ̀mí Àlùkò lábẹ́òkúta yẹn, mo rántí ẹnìkan ń sìn.
Ìlọ̀rí.
Ìlọrin ńkọ́?
Ìdùnnú fújì, àbúrò wa ni, ó dé bá wa nínú iṣẹ́ fújì ni. Àwa bá bàbá ẹ̀ ní iṣẹ́ fújì. Àlùkò ló ń kọ. Mo padà later mo ṣe gbọ́ pé òun náà ń kọ́ àlùkò. Dóònà àbúrò wa kan náà wà, ó ti yé, tóun náà lóhun Tọ́pẹ́ ló ń kọ tẹ́lẹ̀, Hasan mo ń sọ, tó lóhun bàbá Jésì, Tọ́pẹ́ ló ń kọ tẹ́lẹ̀, ó yá bàrà wà bá wa ni, tó fi di pé òun náà bẹ̀rẹ̀ sí ní kọ Rẹ̀mí.
Àwọn wo lẹ mọ̀ tó ń kọ pattern Ìyábọ̀ yẹn?
Ah, èèyàn kan tí mo kọ̀ rí láìpẹ́ yìí tọ́nú ń pọ̀, ìkan wà ọ́nú Small Mama máa ń gbọ́ yẹn. Ìkan náà tún wà tó wá kọrin ní kí Paso tó play ní Jẹun Àgbàdo lọ́dọ̀ Jàǹkàrà Mọ́pò, tí Jàǹkàrà fún ní chance tó kọ̀ ráyè play díẹ̀. Àmọ́ àwọn ò lè bínú torí àwọn Jàǹkàrà ti àtijọ́ wà. Àmọ́ nǹkan ẹ mọ̀ pé ẹni tí ó bá súnmọ́ yàn lásìkò tí toríire bá dé náà lèèyàn máa.
Ẹ bá dárúkọ yín fáwọn èèyàn.
Fatai Adéwọlé Àdìsá Panama, Rẹ̀mí Ẹ̀gbá Àmúlẹ̀.
Tó máa múlẹ̀ yẹn wá.
Nǹkan tó máa múlẹ̀ wá kí tó máa jẹ́ àmúlẹ̀, Fatai Adéwọlé Àdìsá ní òbí sọ mí. Àmọ́ kí tó máa jẹ́ àmúlẹ̀ yẹn, ó níbi tí mo ti ń bọ̀, mo mú látorí Panama. Panama yẹn, ìgbà tí mo wà ní kékeré, tá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa ṣe boys, mo ní àwọn Panama yẹn lóríṣiríṣi tí mo máa ń dé. Àwọn tèmi kan lọ́wọ́ wò pé, ah, Panama ni bọ̀bọ́ yìí máa máa jẹ́. Àwọn tèmi ló sọ mí ní Panama yẹn. Àmọ́ herbalist ni mí, iṣẹ́ Ifá ni mo kọ́ ní kékeré kí tó máa kọ orin. Gbogbo ìgbà yẹn wọ́n máa ń dá àkọsẹ̀jayé. Nínú àkọsẹ̀jayé ni àkọsẹ̀jayé ti yọ pé, à, babaláwo lọmọ yìí, àmọ́ tó bá tó stage kan, ó máa mú iṣẹ́ kan mọ́ iṣẹ́ yẹn o. Kí àwọn òbí mi má bá mi wí o, mi dẹ̀ kọ́, mi gbérin lẹ́yìn onífújì kankan rí, mi wà pẹ̀lú eléré, mo kọ́ dédé lanu, mo dẹ̀ kọrin. Ìgbà tí mo ti ń kọrin ẹ̀, mi ò ṣe mọ́. Nǹkan tí ẹ̀bùn tọ́lọ́run fún mi, Ni mi ò fẹ́ waste ni mo fi tẹ̀lé fújì yẹn direct.
Ọdún mélòó tẹ́ fi kọ́ṣẹ́ Ifá?
Èyí tí mo fi kọ́ṣẹ́ Ifá, torí ọmọ kékeré ni àwọn òbí mi ti sọ mí síbẹ̀. Tí mo fi kọ́ṣẹ́ Ifá yẹn, tí n bá ní parọ́, màá yìí lò tó bí 8 years. School yẹn, àwọn òbí mi rán mi ní ìwé, wọ́n rán mi ìwé. Ìgbà tá à ń lọ sí school ńgbà yẹn, mo kàn dédé yàrá, mo kàn lọ gbé báàgì school mi síbì kan. Òun ni daddy mi wò pé, ah, ó dàbí pé ìjọ̀gbọ́n ti pọ̀ jù lórí ọ̀rọ̀ school yìí kankan, ló fi fi mí sí ẹnu ẹ̀kọ́ṣẹ́ Ifá. Mo ka primary six.
Kọ́ṣẹ́ Ifá fún ọdún Ṣe ṣe?
Bí 8 years. Mi ò ṣe freedom kí tó fi Ifá lẹ̀. Mo kàn dédé yàbàrà sí orin yẹn ni. Gbogbo mind tèmi, torí pé ìdílé oníṣẹ̀ṣe náà ló ti bí mi. Arígbáńlá mu tí àwọlé alára, ó fìdí òṣù balẹ̀ àwòkè àjèrò, ọtí dá ń wó mu, àrídá ń wó mu, ọ̀pàpà eremu eremu lójú afárí kú lọ́lá tó ń sunkún pé kí wọn ò gbé ohun tó ní òun ó da kinu ọ̀nà káragírí ẹbọ ni kó yá mú ṣe. Owó tó bá ní bẹ lọ́tùn jẹ́jẹ́, àríkú má da kinu jẹ́jẹ́. Gbogbo ọmọ tó fẹ́ bí ó wà lọ́tùn jẹ́jẹ́, àríkú má da kinu jẹ́jẹ́. Ẹni tó bá dá ògbé alára fún, ó gbọ́dọ̀, eégún gbọ́dọ̀ jáde, eégún ló máa bá gbé ẹbọ. Kó máa yá àwọn babaláwo tí mo
Báwo lẹ ṣe wá yà sí ìdíṣẹ́ fújì?
Nǹkan tó ṣẹlẹ̀ ní ìdíṣẹ́ fújì ni pé ẹ̀bùn, mo ní talent láti kékeré mi. Ìgbà tí mo ti fiṣẹ́ Ifá lẹ̀ yẹn, tá tún lọ ṣe gbòòrò, ṣe gbogbo ẹ̀ níwọ̀nba díẹ̀. Kúrò ní Abẹ́òkúta tí mo lọ sékòó, a ní pé mo lọ ságbo eléré káàkiri. Àwọn eléré tí mò ń lọ sí agbo wọn nígbà yẹn, tí mò ń lọ sí bí i jump wọn, bí Rẹ̀mí Àlùkò àti ẹ̀gbọ́n mi kan wà. Torí tó bá jẹ́ ọjọ́ kan lèèyàn fi jù yàn lọ, ó ti jù yàn lọ nìyẹn. Akeem Ataogun ló ń pè, a máa ń lọ wò ní ọ̀dọ̀ méje méje Ṣádìá ní Mushin nígbà yẹn. Àti àwọn Blackie Sumela Blackie. Àwọn yẹn máa ń play lójú ẹlẹ́gba ní Kẹnẹrí. Àríkẹ́ Musili.
Gbogbo yẹn lẹ ti bẹ̀rẹ̀ fújì ni?
Mo ti ń kọrin nígbà tí mo lọ wòran Àríkẹ́ yẹn. Èkó ni mo ti gbé orin wá sí Abẹ́òkúta tí mo bẹ̀rẹ̀ sí ní kọ fáwọn títí wa. Ìgbà tí mo wà l'Ékòó yẹn, mi ò kó band jọ rárá rárá. Mo ṣàkọ̀tẹ̀ mọ̀ pé mò ń kọrin. Mi ò tí ní ìgbà tí mo wá stay sí Abẹ́òkúta ni mo ká àwọn ẹgbẹ́ mi jọ. Àtẹ̀gbá àtèkó. Kò síbi tí ò sí ọrọ̀ ajé, bí èèyàn bá ṣe mú iṣẹ́ ẹ̀ ló ṣe máa bá. Ká máa parọ́ tanra wa jẹ. Ojú ọjà l'Èkó. Bí bá dáni sí, òun náà là ń gbé. Industry ni. Ibi tó ní ká kù díẹ̀ dì mú ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá wa ló di Abẹ́òkúta, Ṣẹ̀fíù Àlàó. Wọ́n fẹ́ ṣe ọjọ́ ìbí. Bí a wá rí marketer kan tó gbówó lẹ̀ ní, bí a rí promoter kan tó gbówó lẹ̀ ní, wọ́n bá ní kí anybody kó máa wọ studio. Bọ́yẹ máa ń ṣe fún Paso ní Lagos yẹn. Ó kú orí, ó kú àwọn èèyàn ti ṣeré rẹpẹtẹ, àwọn Adáadénú, Àpèké, gbogbo wọn wọ́n ti ṣeré. Ó kú orí 19 sí 20 lèmi àti Kalisto débẹ̀ lọ́jọ́ yẹn lọ́hùn lọ́dọ̀ Táyé Mẹ́ṣíóyè. Kalisto ṣe 19, mo ṣe 20. Àṣìṣe gidi fún bàbá wa. Àmọ́ lẹ́yìn ọ̀rọ̀ yẹn ni bóyá corona, bóyá nǹkan kan ló wọlé. Ìjẹ́ record tá a ṣe dà, àrígbọ́ǹta dèní. Wọ́n dẹ̀ master ẹ̀. Tí irú nǹkan bẹ́ẹ̀ bá jáde, àwọn èèyàn á wò pé ta lélẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, ta lélẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, wọ́n á listen sí ẹnì kọ̀ọ̀kan wa. Àmọ́ kò bọ́ta, àrígbọ́.
Nígbà tẹ́ ń dárúkọ àwọn tó ń kọ Rẹ̀mí Àlùkò l'Abẹ́òkúta yẹn, mo rántí ẹnìkan sìn.
Ìlọ̀rí.
Ìlọ̀rí ńkọ́?
Ìdùnnú Fújì. Àbúrò wa ni, ó dé bá wa nínú iṣẹ́ fújì ni. Àwa bá bàbá ẹ̀ ní iṣẹ́ fújì. Àlùkò ló ń kọ. Mo padà later mo ṣẹ̀ gbọ́ pé òun náà ń kọ àlùkò. Dóònà àbúrò wa kan náà wà, ó ti yé, tóun náà lóhun Tọ́pẹ́ ló ń kọ tẹ́lẹ̀, Hasan mo ń sọ. Tó lóhun bàbá Jésì, Tọ́pẹ́ ló ń kọ tẹ́lẹ̀, ó yá bàrà wà bá wa ni, torí pé òun náà bẹ̀rẹ̀ sí ní kọ Rẹ̀mí. Ó ní Olúbáṣírí bá ń bàṣírí wọn o. Kasinati Olúbáṣírí á bá ń bàṣírí ẹ. Àmọ́ tolúbáṣírí bá ti bàṣírí ẹ̀yin, mo ló ti ṣọ́ọ̀jú pé igan máa bo tèmi. Ẹ ò sínú olówó tí máa rí ti dẹ̀ máa mọ́jú, mò ń jẹ níbẹ̀ mọ́ blessing fún yín. Á dẹ̀ máa dára fẹ́yìn ibi àṣà bàbá ń dágbe. Màmá ló ní ìbàdí ẹ tó rọ̀ bí ẹ̀kọ́, tó rọ̀ bí ẹ̀kọ́, tó sọ pé ìjó ló lè fi jó. Tó bá ṣe pé ìjó ló lè fi jó, ó yá ká lọ ságbo Àlàkẹ́.
Wà lóríṣiríṣi ìbàdí o, tẹjọ máa sọ di rẹpẹtẹ. Orin ni wọ́n, ọ̀nà wọn jì sí mi. Mo ṣe ń gbọ́ orin wọn tì náà.
Ah, ó sánlé.
Ikú ló bọlá jẹ́, torí àǹfààní kan, ikú Ìyábọ̀ ló mú àwọn olórin kan, mi ní dárúkọ wọn, tó fi ń jẹun ẹ̀gbádé ni. Tí Ìyábọ̀ ò bá kú ni, bóyá wọ́n máa jà, bóyá wọ́n máa jẹ àgbo ẹ̀gbẹ̀gbẹ́ ṣá. Ikú Ìyábọ̀ ló fún wọn ní chance. Ọmọ Abẹ́òkúta ni Ìyábọ̀, Èkó ni Ìyábọ̀ ti ń kọrin.
Ẹ kí ló wá dé tẹ́ fi ní kú Ìyábọ̀ ló jẹ́ káwọn olórin kan máa wúgà?
Ẹ torí gbogbo ìgbà yẹn so gan tó fi jẹ́ ọ̀gá tiwa gan, Rẹ̀mí Àlùkò, ọ̀hún fi taratara wá ṣeré ẹ̀gbàǹgbà yẹn. Ìyábọ̀ ló ní eré Abẹ́òkúta, ẹni carnival, ẹni gbogbo gbogbo iṣẹ́, Ìyábọ̀ ni ó sánlé ni. Bàbá mi, ọjọ́ iwájú fújì ó ti ń da, ó dẹ̀ tún ṣe máa da. Àwa yìí ní dáa mọ́, Ọlọ́run ní gbé bá iṣẹ́ fújì, kò ní gbé bá gbogbo wa ní agbọ́rọ̀ Ọlọ́run. Òkè òkè, gbogbo ẹni tó bá ti ń kọrin, tó ń lanu báyìí, tó ń kọrin, iṣẹ́ là ń ṣe, torí òjíṣẹ́ Ọlọ́run kan ni àwa náà. Ọlọ́run rán wa ń ṣẹ́ ni.
Àwọn wo lẹ mọ̀ tó ń kọ pattern Ìyábọ̀ yẹn?
Ah, èèyàn kan tí mo kọ̀ rí láìpẹ́ yìí tọ́nú ń pọ̀, ìkan wà ọ́nú Small Mama máa ń gbọ́ yẹn. Ìkan náà tún wà tó wá kọrin ní kí Paso tó play ní Jẹun Àgbàdo lọ́dọ̀ Jàǹkàrà Mọ́pò, tí Jàǹkàrà fún ní chance tó kọ̀ ráyè lè díẹ̀. Àmọ́ àwọn ò lè bínú torí àwọn Jàǹkàrà ti àtijọ́ wà. Àmọ́ nǹkan ẹ mọ̀ pé ẹni tí ó bá súnmọ́ yàn lásìkò tí toríire bá dé náà lèèyàn máa. Ẹni tí mo máa tún fún ní number 2, bàbá wa, nítorí bàbá tó bí mi lọ́mọ ó ti lu sákàrà ní ẹ̀yìn ẹ̀rí. Bàbá mi ló ń pè ní Ògúnjẹ̀lílì. Jẹ̀lílì lórúkọ bàbá mi, sákàrà ló ń lù. Wọ́n ti lùlù fàdìsá aláṣẹlà ní Mùṣín. Wọ́n dẹ̀ lu sákàrà fún bàbá kékeré Ìjàyè, wọ́n lùlù káàkiri ilẹ̀ Haúsá, ṣègbàṣàwò. Kó tó di pé ńgbà tó wá dé, òun ni àbúrò wọn yẹn ló lọ àjákè wọn ká àbọ̀dá mi, òun ń gbọ́ iṣẹ́ yín káàkiri kọ̀ọ̀kan, òun náà ń kọrin, ó yá, ẹ wá máa ṣiṣẹ́ fóun. Bàbá mi dẹ̀ pa nítọ̀ fún mi pé àwọn máa ń to iṣẹ́ àbí mẹ́ta, pé òun náà kékeré ló wà, àwọn máa ń to iṣẹ́ àmẹ́ta mẹ́rin lẹ̀ fún un táwọn máa gbé gorí ẹ̀. Iṣẹ́ méjì ni bàbá mi ṣe lẹ́yìn ẹ̀. Àwọn ló ń lead team àti sákàrà àti captain, wọ́n dẹ̀ tún ń ṣe bíi manager fún wọ́n pẹ̀lú tó ṣe cover stage fún gbà yẹn, òun ni Mọ̀rúfù Ẹbí. Bàbá mi ló lùlù fún, ló lu sákàrà fún Mọ̀rúfù gbà yẹn.
Kí lẹ borúkọ bàbá yẹn?
Jẹ̀lílì Ògùn, Ògún Jẹ̀lílì. Wọ́n ti di baálẹ̀ ní Ọbántòkò nísìnyí, eré Ákárí lókè odò.
Wọ́n lùlù fún Mọ̀rúfù Ẹbí rí.
Bàbá òun náà ga ju kúkúrú báyìí lọ. Onílù tó kọ́kọ́ lùlù fún Ṣẹ́fíù Gbàrà, Adégbọlá lórúkọ ẹ̀. Ó wà lábẹ́òkúta.
Ṣé ẹ mọ̀ wọ́n?
Tó kọ́kọ́ lùlù fún Ṣẹ́fíù Gbàrà. Mo mọ̀ wọn, bàbá mi fi wọ́n wọ̀n mi. Mi lè sọ sáìbì tó ń gbé. Mo bá wọn lọ́dọ̀ bàbá mi ní lọ́wọ́ ní Panama. Ṣé o mọ bàbá tó jókòó yìí? Mi mọ̀ ọ́ sá o. Onílù Ṣẹ́fíù àkọ́kọ́ rẹ̀. Dáàdì mi ní táwọn bá ń lùlù lẹ́yìn mọ́ra ń gbà yẹn pé ẹnì kan ṣo táwọn ní àǹfààní láti gbé sákàrà wọn lé ní ọwọ́, òun ni Adégbọlá. Tadégbọlá náà bá dẹ̀ ń lùlù lẹ́yìn Ṣẹ́fíù gbà yẹn, èèyàn kan ṣo Tadégbọlá ní àǹfààní láti gbé sákàrà lé lọ́wọ́, òun ni bàbá mi. Tọmọdé ò bàbá tán, á bá àrùn bá. Ó ti lẹ́yìn ọ̀gá wa tó jẹ́ bàbá Ráfíà, ó léwájú. Àmọ́ ká má fi towó rè tiẹ̀ ni mo fi Mọ̀rúfù sí number 2 yẹn.
Mọ̀rúfù
Jamaica ni Adáadé ní. Kí n máa bọ̀ ní new generation tiwa lẹ́yìn àwọn bàbá yẹn.
Ó yẹ máa bọ̀.
Ní generation tiwa, mo rá Àpèké wípé Àpèké ó sáré jáde, no bus stop, àwọn ayé dẹ̀ gbà, orin dẹ̀ wà lẹ́nu ọ̀gá mi, bọ̀dá mi ni. Torí tó bá jẹ́ ọjọ́ kan lèèyàn fi jù yàn lọ, ó ti jù yàn lọ.
Bẹ́ẹ̀ni, Àpèké.
Bẹ́ẹ̀ ni, Sulaimon Àpèké. Mo dẹ̀ tún padà àwọn ìjìnlẹ̀ orin pé kéèyàn wà lágbo kó mọ̀ ká orin ilẹ̀ ní í kọ. Ọ̀tọ̀ ni pé kéèyàn máa lo màláìkà, kójú orí màláìka nìkan ló máa dúró lé lórí. Orin póríṣiríṣi, ẹlòmíì lè máa irú bí mo ṣe ń lo Rẹ̀mí Àlùkò nísìnyí. Tíṣẹ́ bá jọ pa èmi àtọ̀gá mi pọ̀, tí n bá fẹ́ jẹ́ kó gbọ́ Rẹ̀mí kankan lẹ́nu mi, àmọ́ pátá mi á kàn máa jọ títì wọn lójú wọn pé à, mo ní àwọn pátá tèmi tí mò ń lo gangan. Mo sì like Ọlálékè Ìyàndá. Bàbá mi, mi ò lè sọ pé Lékè senior, mi ò lè sọ pé mo senior, àmọ́ generation kan náà jọ ni wá.
Ẹjọ́ wà. Landoma ńkọ́?
Bàbá wa, ọ̀gá wárápátá tí mò ń wò wájú, bọ́lọ́mọ pé làdúmà, ọ̀dá mi ni, ọ̀gá wa ni, ọ̀gá ni Santoma. Gbọ́n tẹ́ ń dárúkọ yẹn, senior ṣì làwọn yẹn.
Senior colleague.
Fújì náà ni mò ń kọ. Táwọn èèyàn bá dẹ̀ listen, tó gbọ́ mi dáadáa, wọ́n mọ̀ pé, ah, ọmọ yìí náà, òun náà ń try títí ẹ̀. Olórin ni mí tí mo dára mi lójú pé mò ń kọrin. Gbére pátápátá, wọ́n fẹ́ ṣe burial ceremony ni, wọ́n fẹ́ ṣe ìkómọ, wọ́n fẹ́ ṣe naming ni, gbogbo eré, wọ́n fẹ́ ṣe ìṣílé ni, wọ́n fẹ́ ṣe freedom, gbogbo eré pátápátá tó bá ti pè mí sí, mo máa kọrin ọ̀tọ̀ọ̀tọ̀ ń bẹ̀. Mi ò ní lọ kọrin ìkómọ níbi tó ti ń ṣòkú, mi dẹ̀ ní kọrin òkú níbi wedding. Àwọn òfin yẹn kọ́ iṣẹ́ orin.
Ó ti yé mi. Rẹ̀mí ṣá, ó wà nílẹ̀.
Iṣẹ́ bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ó Sánlé Ìyábọ̀, ẹlẹ́ máa ń lo pattern ẹ̀ náà.
Mò ń lo pattern wọn, mò ń lo pattern wọn nígbà yẹn dáadáa gan, kó tó di pé mo wá bèsì sórí Rẹ̀mí Àlùkò.
Rẹ̀mí Àlùkò.
Iṣẹ́ Ìyábọ̀ ó ju tọkùnrin mi lọ. Tẹ́ bá sì lọ gbọ́ record wọn tàbí live wọn, ẹ bá rò pé ṣóbìnrin ló ń kọrin báyìí ṣá. Ẹ mọ̀ pé àwọn màmá wa Àbẹ̀ní Sàlàwà tó jẹ́ tó ṣíwájú Ìyábọ̀ Ọ̀sánlé, wákà làwọn dá. Orin Ìyábọ̀ ó lékenkà títí títí wọn. Ọlọ́run ló ó yí, Ọlọ́run ó dẹ̀ yá wọn tó ń gbọ́ orin tó mọ bẹ́yẹn ń gbọ́. Ilé tí mo sánlé, mo gbọ́ràn sóbi lẹ́nu, tí mo bá kọ̀ tí ìkún ìta lé mi wá sílé. Ó ní sísánlé tí mo sánlé, mo gbọ́ràn sóbi lẹ́nu, tí mo bá kọ̀ tí ìkún ìta lé mi wá sílé. Ó yá, sísánlé tí mo sánlé, ó ní rísìn ẹ̀yìn èèyàn mi, kádàrá wa ṣáà ní òpapọ̀. Àìmọye ọmọ tó jẹ́ pọ́dé mọ́lé tó dẹ̀ jẹ́ ta ṣáà ní yóò tì ní owó, àìmọye ọmọ tó jẹ́ pọ̀ fi síta o tó jẹ́ jẹ̀lé ṣáà ní yóò tì ní lárí. Àmọ́ èmi Ìyábọ̀ Àlàkẹ́ o, iṣẹ́ tí mo yàn la tó dé ọ̀run wa kò fún mi láyè kí n jókòó sí ilé o, kí n ṣeré jáde, òun ló lè pé mi. Tọ́ bá wà mí délé, tọ́ bá mi nílé, lọ́ṣẹ̀ má sọ pọ́mọ̀ yẹn ti sálé o, kò súlé mọ́, òṣì ló ṣe nígboro. Ṣẹ̀wárí mi Ìyábọ̀ Àlàkẹ́ o, iye mi gbogbo bí mo ṣe é ṣe sálé kọ́ ló mú ẹ̀ sálé, ohun tó mú mi sálé o kọ́ ló mú ẹ̀ sálé, tí kálukú yọ̀tọ̀ọ̀tọ̀ ní kọ́lọ́hún ṣe yánu. Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa, Panama, ẹ sọ tẹlifóònù nọ́mbà yín fún gbogbo àwọn olólùfẹ́ yín tó ń wà káàkiri àgbáyé, bóyá wọ́n fẹ́ pè yín tàbí wọ́n ní ìbéèrè tó ń fẹ́ béèrè lọ́wọ́ yín.
Okay sir. 09159701178. Ó yá, múlẹ̀ fújì Àdìsá, mo gbérédé, mo ti gbére mi dóde bí mo ṣe máa ń dé. Ẹ ti mọ̀ mí lánàá yìí lóhùn, ìyẹn nínú eléré. Ẹ ti mọ̀ wá lágbédè gbẹ̀yọ, ìyẹn nínú eléré. Ewúrẹ́ wọlé kó kago, ó dẹrun àmúbọ̀fá. Àgùntàn ló wọlé kó kago, ó dẹrun àmúbọ̀ṣun. Èmi Panama mójúbà kí lè lọ síwájú.
Ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn, ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms, pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.